Gidi TV.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹlẹ́yinjú àánú tí ó fi nǹkan èlò láti fi kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ṣọwọ́ sí àwọn akẹ́kọ̀ọ́ tó nípèníjà ojú nílùú Ìbàdàn, School for the Blind. Níbẹ̀ náà ni à ń wò lọ yìí. Nígbà tá a débẹ̀, a ò láǹfààní àti bá àwọn olùkọ́ wọn mọ́. Ìdí ni pé a pẹ́ ká tó dé. Kì í sì ṣe pa mọ̀ọ́mọ̀ o, bí ó jẹ́ wípé ó ní àwọn nǹkan kan tó dá wa dúró. Epo wọn, ẹ rí i pé mo ń gbé kẹ́ẹ̀gì epo, mo ń tún sẹ́gbẹ̀ẹ́. A ní láti kọ́kọ́ wá epo fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí láàárọ̀ títí dọ̀sán. Ìgbà tá a fi dé Ìbàdàn, wọ́n ti close in school. So kíní yẹn ni mo fẹ́ máa ṣí ìlọ là ń gbé yìí o. Nígbà tá a bá tu, ẹ láǹfààní láti rí i. So wọ́n ti rán aṣojú láti wá pàdé wa láti lè jẹ́ kí a gbé ká deliver ohun èlò yẹn fún wọn ní school yẹn náà. Bákan náà ló jẹ́ pé àwọn ọmọ bíi mélòó kan náà ó bọ́ síta láti fi ìmọrírì hàn fún ẹlẹ́yinjú àánú tí ó fi eléyìí ṣọwọ́. Ẹ rí, kíní tó dàbí typewriter òun ni wọ́n máa ń lò láti fi kọ ìwé. Ṣé ẹ mọ̀ tá a gbé wá fún yín báyìí? Ìkan lára àwọn tó máa ń na ọwọ́ ìrànwọ́ sí yín tí wọ́n ní ká gbé oúnjẹ wá fún yín nígbà tí mo wá, àwọn náà ni wọ́n tún rán mi sí yín báyìí. Àwọn nǹkan tẹ́ ẹ máa lò láti fi kọ ìwé leléyìí o.
Thank you. Thank you.
Ṣé ẹ̀yin ò láǹfààní àti rí wa àbí? Ẹ̀ ń rí wa díẹ̀díẹ̀. Ẹ̀yin mọ́mí, ẹ̀yin rí wa ń tiyín. Àtàwọn nǹkan tẹ́ fi máa kọ̀wé. Kí lẹ orúkọ tán wèé? Ẹ sọ sókè, mọ́mí. Marburg.
Braille machine.
Ok, braille machine. Braille machine. Ó kàn jọ typewriter ni. Ẹ fọwọ́ tẹ̀ wò, ẹ fọwọ́ tẹ̀ wò. Kí ló jọ lọ́wọ́ ẹ? Ẹ?
Marburg kọ́ yẹn ni.
Ara. Kì í ṣe Marburg.
Kì í ṣe Marburg yẹn o, tí wọ́n fi ṣe mathematics.
Abacus. Abacus.
Ṣé ẹ lè ka, ẹ kà fọwọ́ tẹ̀, ẹ kà fọwọ́ tẹ̀ kẹ́ ẹ lè mọ̀.
Ìwọ kọ́lé kan máa kọ́kọ́.
Àtàjà, check it now.
Wọ́n ní braille alpha.
Abacus ni.
Àdoríkodò ní wà lọ́wọ́ tiẹ̀ yẹn. Ìyá gbé kó kan tó wà ń bẹ̀ náà.
Akọba yọnu nylon.
Ee, àti bá yín já o. Ó lè kà láti inú láìlọ́ọ̀nù náà.
Ẹ bá jà.
Kò jẹ́ ń bọ́ ọjà, ẹ jẹ́ ń jẹ́ yọkàn yìí. Ẹ jẹ́ ń jẹ́ yọkàn yìí ká fi ṣe sample. Àìmọ̀ rí mo tẹ̀ ti jà. Ká fi ṣe sample. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ onínúure. A dúpẹ́ o.
Ẹ o.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, O, P, Q, R, S, T.
A ti rí n ta fẹ́ rí. Ṣé ìwọ náà lè kà á?
Bẹ́ẹ̀ni, ẹjọ́.
Irọ́, ọmọ tí mo ṣẹ̀ bí bá wí. Ok, kò lè kà á ní tiẹ̀. Ok.
Lékan ló lè kà á.
Lékan dà?
Òun ni ó wọlé náà.
Náà lè kọ́ ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń kọ́.
Ok, òun ṣẹ̀ṣẹ̀ wọlé ní tiẹ̀.
Kí lorúkọ ètò jókòó yìí? Can't you stand up and then help them to read it? Kí ni lorúkọ rẹ̀?
A, B, C, D, E, F, G, H, I, J.
A ti rí nǹkan tá a fẹ́ rí. Báwo nínú yín ṣe dùn tó?
Inú wa dùn gan, àwa happy.
Ẹ wà happy. Onínúure kan ló.
Ó dà pé ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn kìíní yẹn, irú ìtò wà lọ́wọ́ tí wọ́n yẹn náà sì yẹn náà tún yàtọ̀.
Ọ̀tọ̀ lélẹ́yìí, odidi ìwé lélẹ́yìí. Bọ́n ṣe máa fọwọ́ kà odidi textbook ní English textbook. Ẹ bá ti fọwọ́ tẹ̀ báyìí, ẹ máa.
Àwọn alphabet lẹ́yọ kọ̀ọ̀kan àbí kí làwọn ilé tó wà nínú pálí?
Alphabet lélẹ́yìí.
Inú pálí mò ń sọ.
Alphabet lẹ́yọ kọ̀ọ̀kan lélẹ́yìí.
ABC lélẹ̀, lélẹ̀ wà.
Àwọn ọ̀gá wọn ló mọ bọ́n ṣe ń lò ó fún wọn. So, a dúpẹ́ púpọ̀, ẹ jẹ́ á dá padà síbẹ̀ so that.
Ìkan tó kù nìyẹn. Láyé padà, láyé padà.
Ẹ, mo ti mọ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ onínúure tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn láti ṣe yìí. Gbogbo àwọn tí Ọlọ́run bá ń fi sí lọ́kàn, tí wọ́n sì wá ń wò pé ó wu àwọn láti ṣe ire fún ọmọ ẹnìkan, tí wọn ò mọ ibi tí wọ́n lè dojú ẹ̀ kọ, lára àwọn ibi tí ẹ lè náwó ire sí rèé tí Ọlọ́run àwọn Elédùmarè yóò sì yọ́nú sí yín, nítorí pé àwọn tó nílò ìrànlọ́wọ́ ni àwọn èèyàn wọ̀nyí jẹ́. Àwa sì mọ rírì ẹ̀ bí ẹ ṣe nígbàgbọ́ nínú wa ní ìkànnì Yorùbá Gidi TV láti fi lè máa gbérú iṣẹ́ yìí lé wa lọ́wọ́. Iṣẹ́ tẹ́dùmàrè gbé lé wa lọ́wọ́ ni ẹ wá ń kún wa lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ yìí máa tẹ̀síwájú, láti jẹ́ kó máa ṣeé ṣe. Nítorí báwa ṣe ń nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn tó nílò ẹ̀ ló ń jẹ́ ìdùnnú fún wa. Bí ẹ̀yin ṣe ń gbégbèsè àtìlẹ́yìn fún iṣẹ́ ìrànwọ́, nínáwọ́ ìrànwọ́ sáwọn tó nílò ẹ̀, ayọ̀ ọkàn ńlá ló ń jẹ́ fún àwa níbí. Bẹ́ẹ̀ la sì mọ̀ wípé Èdùmàrè yóò san án fún yín padà ní gbangba. Ìkọ̀kọ̀ lẹ́wà, ibi tó pamọ́ lẹ́wà tẹ́ ti ṣe. Ẹ ò fẹ́ ká dá orúkọ yín síta fún gbogbo aráyé láti mọ̀. Ẹ ní rárá, ẹ ò fẹ́ ẹ bẹ́ẹ̀, wípé Ọlọ́run lẹ ṣe fún. Ọlọ́run tẹ́ ẹ ṣe fún yẹn á sì wá san fún yín nílọ́po ìlọ́po.
Àmín.
Owó lẹ fi ṣe yìí, owó lẹ fi gbé láti orílẹ̀-èdè ibi tí ẹ ti fi ránṣẹ́ síbí. Ọ̀pọ̀ wàhálà lẹ ṣe gan pàápàá kó tó lè di pé a débí. A mọ rírì ẹ o, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ni kẹ́ ẹ máa ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, Ọlọ́run aláàánú Á máa jẹ́ ìrànlọ́wọ́ fún yín.
Àmín.
Ibi tá a wà lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ń pè ní Ọmọyẹni Home for the Blind. Níbi tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní ìpèníjà ojú tí wọ́n wà.
A mọ rírì yín, ẹ̀yin lẹ́ ń ṣètọ́jú wa, a mọ rírì yín, a mọ rírì yín, a mọ rírì yín, ẹ̀yin lẹ́ ń ṣètọ́jú wa, a mọ rírì yín. Condition ṣalágbára dọ̀lẹ́. Condition ṣalágbára dọ̀lẹ́. Condition tí mo wà, kò pé mo ṣe ní láárí, kò pé mo ṣe kò ṣẹ̀yìn Ọlọ́run mi. Láìpẹ́ láì jìnnà máa jẹ́ ènìyàn láyé. Bí mo bá kàwé mi, máa jẹ́ ènìyàn láyé.
Ẹ sì dèèyàn, ẹ dèèyàn láyé dandan. Condition ṣalágbára dọ̀lẹ. Ṣùgbọ́n ẹ ní condition tẹ́ wà yìí ńkọ́?
Bí a ṣe ní láárí.
Kò sọ pé ẹ ṣe níláárí.
Bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ ẹ bá ṣe kí ni?
Bí pa jẹ́ disable kò ṣẹ̀yìn Ọlọ́run.
Pé kò ṣẹ̀yìn Ọlọ́run. Ẹ wá níbẹ̀ bá kàwé yín ńkọ́?
Jẹ́ èèyàn láyé.
Ẹ jẹ́ èèyàn, ẹ sì jẹ́ èèyàn láyé lágbára Ọlọ́run.
Àmín.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jíwọ̀n 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi